Ẹ kú dédé wòyí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lódò ní gbogbo àgbáńlá ayé. Àdúrà ó gbà. Ó jẹ́ Olóyè Sunday Igboho tí gbogbo èèyàn mọ̀ sí olówó baba Dámì mo fẹ́ bá sọ̀rọ̀, àti gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wọn lóòótọ́ àti lódodo mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ rí i pé mo ti máa ń sọ ọ̀rọ̀ náà tipẹ́tipẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé bóyá torí ọ̀rọ̀ ẹ̀sìn àbí bóyá ìkórìíra àbí nǹkan kan náà, kò rí bẹ́ẹ̀ rárá. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n ní alá ẹ̀ ẹ̀ kíní ọba ìjagun bí ẹrú, àìbò ni ẹ ṣe máa ń pòwe kíní kan ìjagun bí ẹrú. Olóyè Sunday Igboho, ohun tó ṣẹlẹ̀ sí wọ́n jò ní mò ń sọ, mo ní bí kú ilé ọ̀pá ni tòde ò lè pa ni, kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ lọ́wọ́, ẹ̀yìn tí sì ń jẹ̀gbà ìdí ìgbà náà ní ń gbé. Ṣe rí Olóyè Sunday Igboho, gbogbo alágbára tó bá mọ rẹ̀ lálágbára láyé yìí, tó bá mọ rẹ̀ lálágbára pátápátá, gbogbo ohun tí ó bá ṣe ìsàlẹ̀ ẹkùn rẹ̀ ní mọ́ wà. Wọ́n èso ọ̀tá, wọ́n fi gbogbo ẹnu sọ̀rọ̀, wọ́n máa ń fọ̀rọ̀ síkùn ni. Kódà gbogbo step, gbogbo ìrìn àjò alágbára láyé yìí, àwọn tó súnmọ́ gèé mọ̀ nígbà tí wọ́n fi máa ń jẹ́ alágbára, ní wọ́n fi máa ń mọ̀ wọ́n sí alágbára. Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan yẹn, wọ́n kàn ṣe lójijì, yóò ti wà nú wọn, ṣùgbọ́n wọn ò ní sọ́bọ̀ta torí pé ọ̀pọ̀ aláǹgbá dakùn délẹ̀ àmì tí nírun. Ó lè jẹ́ inú ẹni tí ń gbóúnjẹ fún yín jẹ, ó lè jẹ́ inú ẹni tí ń gbé omi fún yín mu ló kó lọ́kàn kórìíra yín pé ọkùnrin yìí só nìkan wá ni ṣèbòsí àgbà sọ́njò ní mi ò ní dáko èèyàn. Bàbá kan tí wọ́n kàn máa tẹ fìlà kọ̀ǹgọ̀ báyìí, tí wọ́n ṣe fìlà pẹ̀tẹ̀kì báyìí, torí ẹ̀rọ orí afẹ́ táyé la wà. Mo sọ fún yín pé Olóyè Sunday Igboho, ara bí ò lè gba ti yín, torí pé ọ̀nà tẹ́ ń gbà lọ ìbáyìí, tí ẹ bá lọ ìrìn àjò tẹ́ ń rìn tó bá lọ succeed, àwọn kan wà fẹ́ pé ẹ tẹ̀rí wọn bá ń lẹ̀ Yorùbá, tẹ́ pé àwọn kan wá gbádá kí ni wọn ò wúlò fọmọ Yorùbá pàápàá gan, wọn kàn ká gbádá káàkiri lásán, wọn kàn kó nú aṣọ funfun, wọn kàn mọ́ káàkiri, wọ́n mọ́ káàkiri, wọ́n kàn mọ́ tráfù káàkiri, wọ́n mọ́ jẹun lóko ọmọ Yorùbá, torí pé wọn ò sì já fọmọ Yorùbá. Gbogbo irú àwọn èèyàn bẹ́ẹ̀ bá lọ kó wàhálà pé mọ́ Fúlàní jẹ oko yín, tẹ́ bá lọ kó bá wọn, wọn ò lè rí nǹkan ṣe tí wọ́n kàn jánu jánu lásán náà ni. Torí pé kíni, wọ́n ti mọ adùn ọlá, wọ́n ti mọ adùn owó, wọn ò ní fẹ́ kí ọlá yẹn kó ṣe kíni o, kó kúrò lọ́dọ̀ àwọn. Wọn ò sì ní fẹ́ nǹkan wàhálà tẹ́ pé yóò jẹ́ kí yóò bọ́ ẹ̀wù ọlá kúrò lọ́rùn wọn. Ẹ wo bẹ́ẹ̀ Olóyè Sunday Igboho ṣe ṣe, wọ́n láti bọ́ ẹ̀wù lẹ̀ ní express Ìbàdàn, Lagos Ìbàdàn expressway njó ní. Ẹ ti mọ̀ pé ní nǹkan tó já kíkan tó já lágbára tó fẹ́ tó, ṣùgbọ́n ọmọ ìjagun bíi ẹrú alágbára tó má pè lálágbára mọ́ fọ̀rọ̀ síkùn ní gbogbo tí ó bá ṣe inú ẹ̀ ní mọ́ wà. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀yìn Olóyè Sunday Igboho, gbogbo ìgbìyànjú tẹ́ bá ṣe, agbọ́pẹ́ fẹ́ dá àwọn ẹ̀ṣọ́ aláàbò lẹ̀, èmi náà welcome ẹ̀, mo like ọ̀ dáa pọ̀. Ẹ jẹ́ ká balance ìrìn àjò wa, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti gbogbo ẹlẹ́sìn, ká jọ fọwọ́sowọ́pọ̀ lórí ìrìn àjò yẹn kó lè bá a jọ bó ṣe yẹ kó jọ ni. Ká má ṣe religion sentiment, Ká má sọ̀rọ̀ ẹ̀sìn, ká má pé gbogbo wa nǹkan ọmọ ìyá ni kí ni o, ọmọ ìyá.